Èrò rẹpẹtẹ há ságinjù ní Kogi, ẹsẹ̀ rélùwéè tó gbé wọn ló yẹ̀ lórí eré. Ẹni orí yọ ó dilé lọ̀rọ̀ dì fáwọn èrò àtàwọn òṣìṣẹ́ ọkọ̀ rélùwéè ilé wa tó ń ná ọ̀nà Warri nípínlẹ̀ Delta sí Ìtàpè nípínlẹ̀ Kogi lọ́jọ́ Àìkú Sannde ọjọ́ 22 oṣù kìíní yìí, nígbà tí táyà rélùwéè náà yẹ̀ kúrò lójú ọ̀nà rẹ̀ tó sì mórí lẹ́nu igbó, ló bá já àwọn èrò náà sáàrin aginjù igbó kìjikìji nípínlẹ̀ Kogi. Báwọn èrò bíi 48, 148, tí wọ́n ní rélùwéè ọ̀hún kó àtàwọn bíi 38 tí wọ́n ń ṣiṣẹ́ nínú ẹ̀ ṣe ń dúpẹ́ lọ́wọ́ Elédùà tó kó àwọn yọ lọ́wọ́ ikú òjijì, bẹ́ẹ̀ ni ìbẹ̀rùbojo, àìbalẹ̀ ọkàn àti ìpayà gba ọkàn wọn torí ewu àwọn afẹ̀míṣòfò, agbébọn àtàwọn ajínigbé tí wọ́n ń ṣọṣẹ́ káàkiri àwọn igbó kìjikìji ilé wa. Bẹ́ẹ̀ kò sí ọ̀nà mọ́tò tàbí ọ̀kadà nínú aginjù tí rélùwéè náà dànù sí. A gbọ́ pé rélùwéè yìí gbéra nílùú Warri láàárọ̀ Sunday, àmọ́ ní nǹkan bíi aago 1 ọ̀sán ní ìjàmbá náà wáyé láàrin Àjàòkúta sí ìlú Ìtàpè. Ọ̀gá àgbà iléeṣẹ́ rélùwéè ilé wa, ìyẹn Nigerian Railway Corporation (NRC), Ọ̀gbẹ́ni Fidet Okhiria, lásìkò tó ń fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ láwọn ti ṣètò kí rélùwéè míì lọ pàdé àwọn èrò tó há ságinjù náà kí wọ́n lè kó àwọn àtẹrù wọn kúrò níbi ewu. Bákan náà ló láwọn ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ lẹ́yẹ-ò-sọkà láti wọ́ rélùwéè tó fọ̀nà sílẹ̀ tó mórí légbó náà kúrò níbi tó ti dábùú ọ̀nà, ṣùgbọ́n ó ní rélùwéè míì ò ní lè gba ojú ọ̀nà ọ̀hún kọjá títí táwọn yóò fi ṣàyẹ̀wò sóhun tó ṣokùnfà ìjàmbá yìí. Látàrí ìṣẹ̀lẹ̀ yìí, Aláròye gbọ́ pé iléeṣẹ́ rélùwéè ilé wa ti so ìgbòkègbodò ìrìnnà rélùwéè ọ̀nà Warri sí Ìtàpè rọ̀nà, wọ́n sì ti fagilé ètò lẹ́sẹẹsẹ ìrìnnà rélùwéè tó wà nílẹ̀ tẹ́lẹ̀. Nínú àtẹ̀jáde kan tí NRC fi léde nípasẹ̀ olùṣekòkáárí ìrìnnà rélùwéè Warri sí Ìtàpè, Ọ̀gbẹ́ni Sanni Abdulganiu, láṣàálẹ́ ọjọ́ Sunday náà, wọ́n ní ìgbésẹ̀ yìí pọn dandan kí wọ́n lè ráàyè ṣàtúnṣe sí ojú ìrìn rélùwéè ọ̀hún kí wọ́n sì lè túbọ̀ pèsè ààbò tó péye. Ó láwọn dúpẹ́ pé kò sẹ́ni tó kú tàbí farapa nínú ìjàmbá rélùwéè tó wáyé náà. Bá a ṣe gbọ́, ọkọ̀ rélùwéè WITS 01 tó ń lọ láti Warri sí Ìtàpè yìí kan náà làwọn afurasí agbébọn kan ṣàkọlù sáwọn èrò tó fẹ́ẹ́ wọ̀ ọ́ lágbègbè Igueben, ìpínlẹ̀ Edo lọ́sẹ̀ 2 sẹ́yìn, tí wọ́n sì jí èyí tó ju 20 lọ nínú wọn nígbà tí ọ̀pọ̀ fara pa yánnayànna níbi tí wọ́n ti ń sá àsálà fẹ́mìí wọn. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.